Alẹ́ ẹ̀kọ́ tòórọ̀, Ìdòwú Ògúnbàjò lórúkọ tèmi. Wọ̀nyí ni àwọn ìròyìn tí a mú wá fún yín ní èdè Yorùbá lẹ́kùnrẹ́rẹ́. Ìrìn àjò yìí jẹ́ ohun tó ṣe pàtàkì fún àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ Silver Descendant Model College nígbà tí wọ́n ṣe ìrìn àjò àbẹ̀wò ìwà ìmọ̀ ẹ̀kọ́ wá sí ilé iṣẹ́ amóhùnmáwòrán ìjọba àpapọ̀ NTA Ìjẹ̀bú Òde láti nímọ̀ nípa bí ìgbóhùnsáfẹ́fẹ́ ṣe ń wáyé àti bí ó ṣe ń di ìpínká fún àwọn ará ilé nílé. Akọ̀ròyìn wa Mercy Ifechi ni oníròyìn tó wà pẹ̀lú wọn tó sì jábọ̀ bí iṣu ṣe kú, bí ọ̀bẹ náà ṣe bẹ́ nípa bí àwọn olùṣàkóso àwọn iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde ṣe mú àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún lọ ní ilé iṣẹ́ àwọn ẹ̀ka káàkiri inú ilé iṣẹ́ náà. 800 tí í ṣe 800 àwọn oníṣòwò káràkátà ilẹ̀ yìí léyìí tí ìdá 70 nínú ọgọ́rùn-ún nínú wọn jẹ́ obìnrin ni wọ́n ti gba ìdánilẹ́kọ̀ọ́ lórí ọ̀rọ̀ okòwò kékèké àti alábọ́ọ́dé pẹ̀lú ìlànà ìdásílẹ̀ rẹ̀ àti ìmáadókòwò alábọ́ọ́dé ọ̀hún ṣe káràkátà gba ẹnu ìloro orílẹ̀-èdè kọjá. Àjọ tó ń ṣàkóso ọrọ̀ ajé ní ìwọ̀ oòrùn Áfíríkà ni ó ti ṣàgbékalẹ̀ ètò ìrónilágbára fún àwọn olókoòwò láti gba àwọn àǹfààní ìgbésẹ̀ tí wọ́n ṣètò láti lè mú ìdàgbàsókè bá ètò ọrọ̀ ajé káàkiri ẹkùnjẹkùn wọn. Akọ̀ròyìn wa Calvin Ẹ̀bùnàyè ló jábọ̀ ìròyìn náà. Àfihàn ìwà burúkú àti ìwà tí kò tọ́ nígbà tí a bá ń kojú ìpèníjà kọ̀ọ̀kan láti ọwọ́ àwọn aṣáájú nílò ìlànà ìlanilọ́yẹ̀ orílẹ̀-èdè ìwà lórí ìdánilẹ́kọ̀ọ́ ìmọ̀lára fún gbogbo àwọn aṣáájú orílẹ̀-èdè Nàìjíríà. Àbá yìí jẹ́ ohun tó di mímọ̀ láti ọwọ́ aṣáájú tí í ṣe olùdámọ̀ràn ìṣàkóso àti olùkọ́ni tí í ṣe Colonel Joseph Àjànàkú tó jẹ́ òṣìṣẹ́ fẹ̀yìntì níbi tó ti ń sọ̀rọ̀ níbi ìdánilẹ́kọ̀ọ́ ọlọ́jọ́ 2 lórí ìdàgbàsókè àti àyípadà dáadáa tí í ṣe FUCA nípasẹ̀ ìṣàkóso ìwà àti ìmọ̀lára aláròjinlẹ̀ fún àwọn òṣìṣẹ́ tó jẹ́ lọ́gàálọ́gàá nínú ìṣàkóso iléeṣẹ́ amóhùnmáwòrán ìjọba àpapọ̀ NTA. Akọ̀ròyìn wa Joseph Osen ni ó ṣàtòjọ ìròyìn náà. Iṣẹ́ ìwádìí ìjomitoro ọ̀rọ̀ aláyẹ̀wò mímọ̀ àti tí í ṣe tìgbàlódé tí wọ́n pè ní FASA ti jẹ́ òye díẹ̀ nípa àwọn ìlànà tí ó fà á àti àwọn ohun okùnfà bí ìdí tí ó yí ikú ìyá ká àti bí àwọn ọmọ tí ọjọ́ orí wọn ò tíì ju ọmọ ọdún 5 ṣe sábà máa ń papòdà. Pẹ̀lú ìtọpasẹ̀ àti àtìlẹ́yìn ìgbìmọ̀ àjọ tí wọ́n ń ka ènìyàn lórílẹ̀-èdè àti ìfọwọ́sowọ́pọ̀ ilé-iṣẹ́ ẹ̀ka ìlera àti ìgbáyégbádùn àwọn ọmọ ènìyàn pẹ̀lú àtìlẹ́yìn ìmọ̀ ẹ̀rọ láti àwọn ilé-iṣẹ́ tí ó dáńtọ́, ìwádìí náà ò ṣaláì fọwọ́ bà bí àwọn ọmọbìnrin tí ọjọ́ orí wọn ò tíì tó nǹkan kan ṣe ń di ẹni tó ń lóyún káàkiri àti bí ìwádìí náà ṣe sọ kókó wọn lé ọ̀nà tí wọ́n lè gbà ní ìdánimọ̀ ẹnìkọ̀ọ̀kan ní orílẹ̀-èdè yìí ìṣedúró ìlera tó múnádóko. Akọ̀ròyìn wa Olúṣèyẹ Adéàgbò ni ó jábọ̀ ìròyìn náà ní kúkún. Bí a ò bá ránni sọ́jà, ọjà ò ní ránni padà bọ̀ wá sílé. Kó tó di pé a ó máa tẹ̀síwájú nínú àwọn ìròyìn wa, ẹ jẹ́ kí a dókè lọ́hùn fún ìpolówó ọjà.
Ẹ jẹ́ á lọ sí NTA Ìjẹ̀bú Òde fún ìpolongo. Ẹ̀hẹ́n, ẹ̀yin onílé iṣẹ́ ńláńlá ńlá àti kéréje kéréje, ẹ̀yin ìyálọ́jà àti bàbálọ́jà, àsìkò ti tó láti mú ìmúgbòrò bá ọrọ̀ ajé yín. Ẹ̀yin oníjọsìn káàkiri, oníṣẹ́ ọwọ́, oníṣòwò, ẹ wá ṣe ìpolówó ọjà yín nílé iṣẹ́ NTA Ìjẹ̀bú Òde alárágbà yìí dá channel 63, àtúnwà lórí StarTimes channel 103. Bẹ́ẹ̀ náà ni ẹ̀rọ ayélujára káàkiri. Ẹ̀yin tẹ́ fẹ́ ṣayẹyẹ, ẹ máa bọ̀ ní àyíká wa ní NTA Ìjẹ̀bú Òde ní onírúurú ayẹyẹ bíi ìwúyè, ọjọ́ ìbí, ìgbéyàwó, òkú àgbà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ tún lè kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa ní NTA Ìjẹ̀bú Òde àbí kí ẹ pè sórí àwọn nọ́mbà wọ̀nyí:
08029411473 tàbí 08028292320.
NTA Ìjẹ̀bú Òde, alárágbà yìí dání wá.
Ẹ káàbọ̀ padà. Ìgbóhùnsáfẹ́fẹ́, ìròyìn àbí ayélujára jẹ́ ọ̀nà kan gbòógì tí.
A lè ṣe àpèjúwe rẹ̀ bí ohun èlò pàtàkì fún ìgbéga ìlera àti ìgbé ayé ìrọ̀rùn fún ọmọ ènìyàn tí bákan kan ò yiri ẹ̀ wò. Eléyìí ló ń wáyé níbi àpéjọ ìgbéga ìlera ti orílẹ̀-èdè ẹlẹ́ẹ̀kẹta irú ẹ̀, èyí tó wáyé lólú ìlú ilẹ̀ Nàìjíríà, Àbújá, níbi tí ìgbìmọ̀ kan lórí àwọn akọ̀ròyìn ti ń tẹnumọ́ ìwúlò tí ìgbóhùnsáfẹ́fẹ́ àbí ìròyìn ń mú dání láti jẹ́ kí ìròyìn ọ̀rọ̀ ìlera ó di mímọ̀ fún aráyé, bí ó ṣe jẹ́ kí wọ́n rìn ọ̀nà tó tọ́ àti èyí tó yẹ nípa ìlera tí wọ́n ń gbọ́ nílé àti káàkiri ayé. Eléyìí ni wọ́n jẹ́ ó di mímọ̀ nípasẹ̀ ìfọwọ́sowọ́pọ̀ tó múnádóko pẹ̀lú àwọn amòye nínú ẹ̀ka ètò ìlera. Ìròyìn tí a ní fún yín ní èdè Yorùbá lọ́jọ́ tòní ò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé àti tẹ̀lé wa ní ojú òpó wa Facebook NTA Ìjẹ̀bú Òde àti lórí YouTube. A tún wà lórí TikTok náà. Ìdòwú Ògúnbàjò lórúkọ tèmi. Ó dàárọ̀.